Ẹ káàsán o, ẹ̀yin bàbá mi, ẹ̀yin àǹtí mi, gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Mò ń fàsìkò yìí sọ fún yín pé gbogbo ire tá a bá wá síbí lónìí kò ní dìbànújẹ́ o. Níre níre là ń sọ̀rọ̀ àtàrẹ, ire ire ló máa bá wa o. Pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run, oríire tí Sunday Ìgbòho ṣe lónìí tí gbogbo wa tá a fi péjọ, tá a fi wá yẹ sí, ire yá bá gbogbo wa o. Pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run, gbogbo ibi tí gbogbo wa fọkàn oore sí kò ní sọnù mọ́ wa lọ́wọ́ o. Wọ́n ní àtótó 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 àárẹ̀ ẹ̀yà dákẹ́. Òréré fèéfèé àwọ̀ ojú ló dífá fojú, ọ̀rẹ́ rẹ̀ mọ́ rẹ̀, àwọ̀ ọ̀rùn ló ṣe fá ọjọ́ kan fọ́rùn. Tí ò bá sí òréré ojú ò ní yé wa mi, tí ò bá sí ọ̀rẹ́ rẹ̀ ọ̀rẹ́ ò ní mórí dúró. Gbogbo wa pátápátá, ilé tá a fi lé sí lónìí kò ní gbó mọ́ wa lórí. Pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run, ẹsẹ̀ tá a fi rìn débí la máa fi rìn délé wa láyọ̀ àti àlàáfíà. Ló jẹ́ kí n mórin fákan sẹ́nu. Ó ní orí pípẹ́ lórí ogbó, bìrìpé bìrìpé lomi ọkọ̀ dànù ọjàre. Wọ́n ti wí wọ́n níbẹ̀ láyé ṣe ni ọ̀nà sokùn ni wọ́n ti fá fún wọn fi lédùjọba lóde Ọ̀yọ́. Ikú dúdú ní kò sùn dúdú o, ikú pupa ní kò sùn pupa, èyí tí òríkùn wọn kunlẹ̀ pa ọ̀run dòdòdò. Adífáfún tú ọkọ̀ ewúrẹ́, adífáfá pòkìsà tí sọkọ àgùntàn, adífáfá kúkọ́ ọ̀tàn gàlàjà dúdú ọkọ̀ àgbébọ̀ funfun. Ọ̀rọ̀ bí èyí, ọ̀rọ̀ bí èyí, adífáfọ́jà tẹ́rẹ̀ ọmọ egúngún. Ọ̀rọ̀ bí èyí, ọ̀rọ̀ bí èyí, adífáfọ́lọ́sàn mi ọmọkùnrin ẹ̀yìn wọn ràn òrìṣà ló pa buké ló dákun rẹ̀ sáró, òrìṣà ló parọ́ ló dákun rẹ̀ sábùké. Ọmọ òjò wa ń sá kíríjò kíríjò, wọ́n lẹ́ni tí ó sákin kó má fòun sojo, wọ́n lẹ́ni tí ó sojo kó má fòun sákin. Sábẹ́ lóró ìkàntán lọ́fà. Ọba òbásígùn lóbìnrin yẹn máa yá báwọn lọ, ǹbá pa wọ́n ìbẹ́tẹ̀ ìbẹ́tẹ̀, ǹbá pa wọ́n ìbẹ̀tẹ̀ ìbẹ̀tẹ̀. Ọ̀kan ṣoṣo péré lobìnrin dùn mọ́ lọ́wọ́ ọkọ, tóbìnrin bá di méjì òwú ti dé, tóbìnrin bá di mẹ́ta dẹ̀tàǹtúlé, tóbìnrin bá di mẹ́rin adẹ̀yìn ọkọ wa lẹ́rìn wa, tóbìnrin bá di márùn-ún adìkà, tóbìnrin bá ti di mẹ́fà àdòso, tóbìnrin bá di méje àdàjẹ́, tóbìnrin bá di mẹ́jọ àdìyálé ilé wa ní kọsẹ̀ sílẹ̀ nínàṣẹ̀ síta, tóbìnrin bá di mẹ́sàn-án àdìyálé ilé alátàrí kẹ̀kẹ̀kẹ̀ ni ó pa á lọ́kọ jẹ, tóbìnrin bá di mẹ́wàá àdójoojúmọ́ ni fọ́ wa ọkọ wa ń fọrí aya. Gbogbo wa pátápátá a ò mọ̀ ní ríjà obìnrin, ìdùnnú obìnrin la máa máa rí o.
Ẹ jọ, ẹ lọ jókòó, ẹ lọ jókòó. Ẹ jẹ́ kí wọ́n mánà. Mo ti gbọ́ ṣé èèyàn irọ́ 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 irọ́. Ẹ wọlé wá, ẹ wọlé wá tá.
Thank you very much, everybody. I'm so glad you are here. You are present here. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ mí, mi ò yí padà. Orúkọ tèmi náà ni Olúwadámilọ́lá Atolúlọpẹ́ Àtọ̀kẹ́ Àdè Adéyẹmọ, ọmọ Sunday Ìgbòho. Mo wá kí yín pé ẹ kú àbọ̀, ẹ kú ìjókòó, pé ẹ rí wa, ẹ yẹ wá sí irú rẹ̀ báyìí láwọn máa bára wa ṣe o. Mo dúpẹ́ tẹ̀yin tí ẹ wá, ẹ̀yin kábíyèsí, kẹ́ ẹ pẹ́, kẹ́ ẹ gbó, kẹ́ ẹ tọ́, kẹ́ ẹ fewú páwú, kẹ́ ẹ fèrìgì jobì. Àrọ̀ ọ̀nù yín kò ní dasán o. Gbogbo nǹkan tẹ́ bá dáwọ́lé á máa yọrí sí rere. Ẹ pọ́n bàbá mi lé, Ọlọ́run á pọ́n yín lé o. Kábíyèsí, on behalf of my father, my loving father, I'm saying thank you so much, Your Majesty. I'm taking Senator Omisore, thank you very much. I'm so glad you are here. Mrs. Mutia Ladoja, I'm so grateful. May God Almighty bless you. On behalf of my father, my mothers, Mr. Sunday Adeyemo Igboho and Mrs. Toyosi Adeyemo and Mrs. Aderopo Adeyemo, I am here to read the welcome address. The chairman of the occasion, Royal Father here present, the governors here present, distinguished senators here present, my Lord spiritual and temporal, distinguished guests, the media crew, and ladies and gentlemen, Special thanks to God Almighty for making today's occasion a reality, because the Bible says, if God does not build the house, the labor in vain that build. Much gratitude goes to my loving father in person of Mr. Sunday Adeyemo, who indeed to fit to build such a magnificent house for his family. Indeed, we are grateful to God. He has shown nothing but a true love for the purpose of living under one umbrella. And as a matter of fact, you are a father indeed. It is important to acknowledge the support of my father, better house in person of Mrs. Toyosi Adeyemo and Mrs. Aderopo Adeyemo, because it is true that behind a successful man, there must be a woman. My father has two beautiful women behind him. Thanks for your support and understanding. Lastly, I welcome all the guests and important personalities to this occasion for rejoicing with us. I pray that the goodness and mercies of the Almighty God shall continue to abide with you and your household. Thank you and God bless you. Bẹ́ẹ̀ kúkú ṣe mọ̀, èmi lọmọ ládé ládé ládé, ọmọ Aláàfin àládé, ọmọ aládé aládìkún la gbà fáláàfin. Thank you and God bless you.
Before I read any speech or any appreciation letter, I'll firstly greet the governors, president, the kings that are here. And I'll greet them in our cultural language, which is Yoruba language. Mo kí gbogbo ẹ̀yin bàbá bàbá àti ẹ̀yin màmá màmá mi tí ẹ wá níbí. Ẹ kú oríire ọjọ́ ayọ̀ ọjọ́ òní. Mo dẹ̀ kí yín, ẹ ṣé tí ẹ wá síbí bí. Mo dẹ̀ kí yín pé ẹ ṣé tí ẹ wá síbi bí. Iwájú lójúgun gbé, ẹ ò ní rẹ̀yìn. Mo dẹ̀ wá kí gbogbo ẹ̀yin kábíyèsí, president, governors, senators tẹ wá níbí bí. Ẹ pẹ́ bí ọ̀pẹ, ìgbà yẹn á tòrò bí omi àfòwúrọ̀ pọn, nítorí yíyẹ ní yẹyẹlé, dídẹ̀ ní dàdàbà lọ́rùn, ayẹ̀yìn kalẹ̀. Kábíyèsí, mo kí gbogbo yín, ẹ ṣé, ẹ kú ìfẹ́ tẹ wá bíbí. Now before I read any speech, mo wá máa kí bàbá mi, máa kí wọn tìlú tìdílé ni. Ẹ mọ̀ mí ni, èmi gangan lọmọ yín àtàtà, Bísọ́lá Adéyẹmọ. Mo yá, ẹ jẹ́ wá kí bàbá mi nísìn. Ìgbòho náà ti wá. Ìgbòho mọ̀rẹ́, ọmọ alágbàdo òde, ọmọ àtàpẹ́tẹ́ wọnú omi, ọmọ gègèlè ló wodò sànyà. Ìsànyà ògé mi láàrin ìdí, omi kó sí nìkan sí mi lẹ́nu. Ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho. Ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho, ọ̀kan ṣe mí dọ̀bàdọ̀bà, ọ̀kan ṣe mí máa rọra máa rọra. Ọ̀kan wá sọ fún mi pé nígbà tó o mọ̀ Ìgbòho, kí ló wá wá Ìgbòho mọ̀ rẹ sí. Now I will start reading the speech, which says, how do I describe my father? A father that shows true love to his children. A caring father who considers the needs of his children as being more important than any other thing. A father who shows light on the path of his children by providing sound education, which one could never imagine. An energetic, dedicated father that will never compromise. A father who shows us the whole world by traveling far and near. My father, Mr. Sunday Adeyemo, my gold, my jewel, and my model. And I pray that you shall continue to shine and glory of the God will not depart from us. In Jesus' name. Keep it up, sweet father, because the sky is just your beginning. Once again, I welcome all the guests. Thanks and God bless. And I pray for my mothers and my fathers are here. May God bless you. Ẹ ṣé, ẹ kú ayọ̀ òní. Gbogbo rere báyìí la máa ríra wa bá a ṣe. Ẹ ṣé o.
Ẹ jọ̀ọ́ bá mi fún wọn látẹ̀wọ́, ẹ jọ̀wọ́. Ẹ jọ̀ọ́ bá mi fún wọn látẹ̀wọ́.
Sọmọ àpátápàrà o, àpátápàrà ọkùnrin ogun. Ikú ayé ti pakújẹ Sunday mi. Tọ́mọ lè sọ pé kò dáa, tó wá pàpà wà padà dìbò lé. Ipò òòṣà oró bàbá dá mi mi. Ó fẹ́ pọ́n ní sàlejò pínpínpín. Ó ní fàmí fà ẹ̀ lọ́wọ́ ẹni lẹ́pọ̀n ló já mọ́.
Ọ̀ irúmọlẹ̀ tó jẹ́bẹ̀, irúmọlẹ̀ tó jẹ́ kúrú. Ó lọ́rọ̀ bọ̀ èèyàn bá. Èèyàn wa.
Ṣògo customer officer kúkálẹ̀ o.
Yekuru.
Ààrẹ ní gbọdọ̀ tí ń yà ṣògo. Bàbá mi àgbàlagbà. Èèyàn máa jẹ́ Sunday mi, èèyàn máa jẹ́ Sọlá tó máa ń sọ Sunday yẹ. Bàbá dábì oníṣirí eléwélé.
Awífúnni kó tó bá ní jàmá sálọ. Against pé bóyá omi ìṣìgìdì kan. Má lè borí tó bá ṣá ti rí gbò. Kó má fọjọ́ lọ́jọ́ lọ kòkòrò èṣù o.
Wò láwọn èmi ò gbọ́. Kékeré gongoro gírí gongoro.
Èèyàn má jà Sunday, má jà sọlá tó máa ń sọ Sunday yẹn. Bàbá dámi oníṣírí eléwèlé. Àwífúnni kó tó bá ní jàmá sálọ o. Against pé bóyá omi ìṣìgìdì kan. Má lè borí tó bá ṣá ti rí gbò. Kó má fọjọ́ lọ́jọ́ lọ kòkòrò èṣù o.
Wò láwọn ọ̀bọ̀ èmi ò gbọ́.
Wọ́n bí jọmọ májàsọ́lá ikú bàbá rúkú. Akọni ènìyàn ní májàsọ́lá ikú bàbá rúkú. Èyí rí kìnà fúra yóò dámọ́lá ikú bàbá rúkú. Tó lọ́mọ̀gùn tó ní sàábé ikú bàbá rúkú. Tó bá ti máa ná bí máa jà ó máa ti mọ̀ yàn. Ìgbò òòṣà tó bá rí ní tíwálà fún. Irú mọ́lẹ̀ tó ń jẹ́ wóyà pépà fún. Ìgbòho lè gbà pé kán wá máa rẹ́yàn jẹ. Àfàbí kú èèyàn tí kú bá ti wù tó fẹ́ kú. Àfi wèrè tó bá fẹ́ sọnù kan má rí.
Wò láwọn ọ̀bọ̀ jẹ̀kúrú. Irú mọ̀lẹ̀ tó jẹ̀kúrú.
Aláni bá fẹ́rẹ̀ bó ní rẹ̀wọ̀jọ́ òní ọ̀. Ìgbòho òòṣà ló ń sí ilé ilé ńlá ló kọ́. Ẹni bá fẹ́rẹ̀ bó ní rẹ̀wọ̀jọ́ òní ọ̀. Májàsọ́lá ló ń sí ilé ilé ńlá ló kọ́. Ẹni bá fẹ́rẹ̀ bó ní rẹ̀wọ̀jọ́ òní ọ̀. Ìgbòho òòṣà ló ń sí ilé ilé ńlá ló kọ́. Ẹni bá fẹ́rẹ̀ bó ní rẹ̀wọ̀jọ́ òní ọ̀. Májàsọ́lá ló ń sí ilé ilé ńlá ló kọ́.
Ọba mọ́bì tó ṣòwe ko.
Àgàrà omi kúkọ alẹ́ ẹ̀ka wa. Èèyàn máa jẹ́ Sunday. Èèyàn làpò tí jẹ́ máa rúfù. Èèyàn mi ò ṣùgbọ́n. Àlàkẹ́ kú kalẹ̀ tàfíkà tàfíkà tó tàfíkà Àlàkẹ́ àdébè èèyàn mi ò ṣùgbọ́n. Tí bá ti rí àlàkẹ́ wa ṣe nínú mi máa ń dùn. Kò kalẹ̀ súlẹ̀súlẹ̀ máa nà títí. Òtún kọ́kọ́ àbáwí kú kalẹ̀ bàbá mi. Deputy Speaker kú kalẹ̀ ràgàrà. Èèyàn pé òtún yẹn máa ń jẹ́ sọ̀rọ̀. Ẹni bá fọ̀rọ̀ bó ní rè ọjọ́ òní ọ̀. Ìgbòho òòṣà ló ń ṣí ilé ilé ńlá ló kọ́. Ẹni bá fọ̀rọ̀ bó ní rè ọjọ́ òní ọ̀. Májàsọ́lá ló ń ṣí ilé ilé ńlá ló kọ́. Ẹni bá fọ̀rọ̀ bó ní rè ọjọ́ òní ọ̀. Ìgbòho òòṣà ló ń ṣí ilé ilé ńlá ló kọ́. Ẹni bá fọ̀rọ̀ bó ní rè ọjọ́ òní ọ̀. Májàsọ́lá ló ń ṣí ilé ilé ńlá ló kọ́.
Ẹ̀gẹ́ bí di nìyẹn wa.
Kúkọ́lẹ̀ dẹ́ndẹ́dẹ́ndẹ́ lẹ́bùté. Gbogbo ẹrù kẹrù ní bọ́dà tó bọ́dà o. Tó bá máa bá bọ́dà kan wọlé. Ẹ̀rí dẹ́ndé Ibrahim lèbúté. Ọkọ àwòsùnlé Islam. Èèyàn yìí sì kọ́bọ̀kọ̀ àwòyọ̀mí tó kó ṣe. Èèyàn bàbá àgbà fẹ́ everybody ṣòkò ń pa ò. Àwọn ọ̀nà mojú wo ní ibodè dáadáa.
Ìgbín tẹnu mọ́gi yàrá yàrá Kábírù égbé.
Àlàkà tàbí kàtù ọlọ́run á máa wà lẹ́yìn ẹ̀. Ayé ní rí ẹmú ṣe ti bọ́ alálàkẹ́. Tàbí kàtù ọwọ́ ẹ̀ á máa ròkè sí ni.
Hola. Yàrá.
Àlàkà tàbí kàtù ọlọ́run á máa wà lẹ́yìn ẹ̀. Ayé ní rí ẹmú ṣe ti bọ́ alálàkẹ́. Tàbí kàtù ọwọ́ ẹ̀ á máa ròkè sí ni.
Ẹ̀xẹ̀ filẹ̀.
Wúkàlẹ̀ òtún kọ́kọ́ kàmọ́lì mi tó kọ́ mi kéwú. Òtún kókó kàmọ́lì mi àfá mi. Kàmọ́lì mi àfá mi. Èmi lè yọjú kókó àfá o tó kọ́ mọ́ ní kéwú. Tó kọ́ mọ́ kọ́ ọmọ bàbá ọgbọ́n.
Òtún kókó.
Tó kọ́ mọ́ kọ́ mọ́ bàbá ọpọlọ. Òtún kókó mo gbà fún ẹ tó.
Wò láwọ̀ ẹ má fa aṣọ kàmọ́lì ya òtún kókó. Àdó òtún kókó. Mi kì í gbé mú.
Àlàkà tàbí kàtù ọlọ́run á máa wà lẹ́yìn yẹn. Ayé nìrí ẹ̀mọ́ṣọ ti bọ́ alálàkẹ́. Olú ọmọ gbogbo gbági ní Ìbàdàn. Tàbí kàtù ọ̀wẹ́ amáròkè sí ni.
Ẹ má fọwọ́ kan bẹ̀ yẹn, ijó ni yóò bá mi jọjọ. Wò láwọ̀ bọ̀ mo ti rí ẹ yárò. Ibẹ̀.
Kò kalẹ̀ bọ́ láwọn àdìgún ọmọ kò fòṣì. Ọ̀kan lọmọ ọba fáwọn bíi ti dìtàn wí. Ọmọ yàrá tó ń sọ ṣe nìyàn. Ọba mọ́bì ọba ọ̀rẹ́ ọba.
Yàrá filẹ̀. Tuwálé. Ọmọ Gàṣíàmà tuwálé filẹ̀.
Kọlẹ̀ pọ́ lọ́wọ́ Àdìgún ọmọ kò fòṣì o. Ọ̀kan lọ́mọ ọba fáwọn bíi ti dìdán. Wàláhì ọmọ yàrá tó ń sọ ṣe nìyàn. Ọba bóbi ọba ọ̀rẹ́ ọba.
Ẹ̀míà filẹ̀. Ẹ̀míà.
Ice èèyàn dábìrì rẹ̀ ti wà nígbà yìí kájọ lè gbapẹ́ ká tún máa rówó náà o. Torówó ló ń jẹ́ bàbá kẹ̀pẹ́ ọmọ lè pa kú egun. Ìyọdún jẹ́ mímí táyé mi káyìndé. Èèyàn lágò máa wò ṣàìnà. Nàtàtà làwá sí ọ̀gá wa. Èèyàn lórí kámọ̀ bàbá Mọ̀dínà.
Ọmọ ọ̀gá ṣeré bẹ́ẹ̀. Wọ́n ṣeré bẹ́ẹ̀.
Kọ́mọlọ́bẹ̀ èèyàn má ṣe mí pé olórogún omi ni. Èèyàn má ṣe mí pé olórogún omi ni. Sámánù bẹ̀ gbogbo wọn rí mi omi ni. Èèyàn má ṣe mí pé olórogún omi ni. Sámánù bẹ̀ gbogbo wọn rí mi omi ni. Èèyàn má ṣe mí pé olórogún Ẹ̀dá mi rí ti wá nígbà yìí kájọ lè pẹpẹ ká tún máa rówó náà o.
Omi ni.
Torówó lọ́njà bàbá kẹpẹ ọmọ lè gbà. Àwọn sí Mùsùlùmí ìyẹn jẹ́ bí mi táyé mi káyìndé. Èèyàn lábò máa wò ṣàìnà. Èèyàn tántálá wá sí ọ̀gá wa. Èèyàn olórí kámọ̀ bàbá Mọ̀dínà o.
Nutri ṣàmà ṣeré bẹ́ẹ̀.
Ẹni bá fẹ́rẹ̀ bó ní rẹ̀ wọn jẹ́ òní ọ̀. Ìbò òòṣà ló ń ṣí ilé ilé ńlá ló kọ́. Ẹni bá fẹ́rẹ̀ bó ní rẹ̀ wọn jẹ́ òní ọ̀. Májàsọ́lá ló ń ṣí ilé ilé ńlá ló kọ́. Ẹni bá fẹ́rẹ̀ bó ní
Ire ọjọ́ oníyọ. Òòṣà ló ń ṣí ilé ilé ńlá ló kọ́. Ẹni bá fẹ́rẹ̀ bó ní ire ọjọ́ oníyọ.
Májàsọ́lá ló ń ṣí.
Ilé ilé ńlá ló kọ́.
Àfi pátájàgùn gbogbo ọmọ ọ̀dà kẹ̀kẹ́.
Ṣeré bẹ́ẹ̀.
Àfi pátájàgùn mi èèyàn kò sáré o.
Ọ̀ọ́ kókó bì ló ń ṣeré bẹ́ẹ̀.
Èèyàn ti pò ó lálálù mọ́lẹ̀ látàyè mo dá kẹ́kẹ́. Àfi pátájàgùn mi èèyàn mi ò ṣùgbọ́n.
Òkè olórí oṣó ló yẹ wọn bẹ́ẹ̀.
Jagunjagun tayọ̀ kómọdébé olórí oṣù mò ń bọ̀ o. Jagunjagun tayọ̀ aṣíwájú ogun tí a padà kẹ́yìn ogun. Jagunjagun tayọ̀.
Ṣeré bẹ́ẹ̀. Tàòfíkì lọ́mọ náà.
Èèyàn ti bò Sunday kò kalẹ̀ sìrómi ń mi yà. Olórí oṣòwò òǹkì aṣíwájú ogun tí a padà kẹ́yìn ogun. Jagunjagun tayọ̀.
Ọba mọ́bì ṣeré bẹ́ẹ̀. Èèyàn gẹ́bí di ìtura gbó.
Èèyàn Sunday mi máa jásọ̀lá ikú bàbá ẹrú ikú olórí oṣó. Èèyàn kò omi máa jásọ̀lá ikú bàbá ẹrú ikú. Ó bá ti máa ná bí máa jà ó máa ti mọ̀ yàn. Ipò òòṣà tó bá rí ṣe tó àlà fún. Irú mọ̀lẹ̀ tó ń jẹ́ wóyà pépà fún. Ìgbòho lè gbà pé kán wá máa rẹ́yàn jẹ. Àfàfikún èèyàn tí kò bá ti kùn tó fẹ́ kú. Àfi wèrè tó bá fẹ́ sọnù kọ́ má rí.
Ọ̀ọ́ irúmọlẹ̀ tó jèrè, irúmọlẹ̀ tó jèkúrú. Ó ṣèyàn wa.
Olórí òṣèré tí mọ́ olórí oṣù máa ń náwó.
Kábírù èèyàn wa.
Olórí oṣù tó ta mọ́tò rẹ̀ olórí oṣù tí mo ṣeun.
Ọ̀ságè èèyàn wa.
Olórí oṣù mi yá. Èèyàn ti bòye. Èèyàn bá lọ rábà yìí gbó ìgbà olórí oṣù tí mo ṣe. Èèyàn jà olùkú mọ́nù olórí oṣù tí mo ṣeun. Lóníṣòmọ̀ máa já sọ́la ikú bàbá rúkú. Èèyàn kọ́kọ́ mi ló ti ń jẹ́ láti ikú bàbá rúkú.
Tó bá ti mọ̀ náà bí máa jà ó mà ti mọ̀ yàn. Ìbò òòṣà tó bá rí ṣe tó àlà fún. Irúmọlẹ̀ tó ń jẹ́ owó ya bébà fún. Ìgbòho lè gbà pé kọ́ wá máa rẹ́yàn jẹ. Àfàbíkú èèyàn tí kú bá ti kú tó fẹ́ kú. Àfi wèrè tó bá fẹ́ sọnù kan má rí.
Òkè irúmọlẹ̀ tó débè.
Èèyàn kókó bí lómi là tí ó ṣe. Èèyàn kókó bí lómi là tí ó ṣe. Àfi pátájà fún jẹ́wọ́ mọ̀. Èèyàn kókó bí lómi là tí ó ṣe. Èèyàn kókó bí.
Lómi láti ó ṣe.
Olórí oṣó ló lákọ́rẹ́ dẹ́sà ìdíjọ́ tún ti dé.
Nìṣó níbẹ̀. Égà.
Olórí oṣó mi tí mo náwó.
Égà.
Òyìnbó tó tàwọn tó tí mo ṣe.
Àṣírí.
Èèyàn tó bí náà ọ̀rẹ́ mi àkímò. Èèyàn kókó mi lómi láti fù.
Orí kílà. Ó bọ̀.
Èèyàn lójó pẹ̀lú ó ṣe gan tí mo mi. Èèyàn tó bí náà ọ̀rẹ́ mi àkí. Tí mo lọ́lọ́lọ́ ló fún Ṣáìdì lọ́mọ eré. Bàbá lòkè ló fún Ṣáìdì. Èèyàn lójó pẹ̀lú tí mo ó ṣe mo dúpẹ́. Èèyàn lójó pẹ̀lú tí mo ó ṣe mo dúpẹ́. Èèyàn lọ́jọ́ gbọ́dọ̀ mi gbọ́ngàn. Èèyàn lọ́jọ́ gbọ́dọ̀ tí mo ó ṣe mo dúpẹ́. Èèyàn fáṣẹ òwe máa ń pè. Èèyàn lọ́jọ́ gbọ́dọ̀ tí mo ó ṣe mo dúpẹ́. Àjí àbá ọmọ wọlé o.
Wò lárọ̀ bọ̀ ẹni ìṣó lókè.
Èèyàn pọ̀ ọ̀rọ̀ mi ti jẹ́ máa jà sọ́la. Irúmọlẹ̀ àjí àbáyọ. Irúmọlẹ̀ ìlú Ìlọrin. Òòṣà tí ọ̀dọ̀ Ìlọrin ń sìn. Òòṣà táwọn orúkọ onílù Kwara ń sìn.
Ẹ̀míà.
Ó ṣeun àjí àbáyọ. Èèyàn mi ò ṣùgbọ́n.
Nìṣó lẹ́yìn.
Èèyàn panorama ọmọ rẹ̀ rà. Igbó ìgbó panorama ó ṣeun. Èèyàn pé òòṣà tí yóò máa jà sọ́la. Má ṣe tọ́jú sọ́lé bọ̀. Èèyàn mi ò ṣùgbọ́n. Náà ní ṣòmọ máa já sọ́la. Ikú bàbá rúkú. Akọni ènìyàn ní máa já sọ́la. Ikú bàbá rúkú. Mọ́bọ̀. Èèyàn àjíyà ní máa já sọ́la. Ikú bàbá rúkú. Èèyàn panorama ní máa já sọ́la. Ikú bàbá rúkú. Tó bá ti máa ná bí máa jà, ó máa ti mọ̀ yan. Ipò òòṣà tó bá rí ṣe tú àlà fún mọ́bọ̀. Irú mọ́lẹ̀ tó ń jẹ́ owó ya pépà fún. Ipò ò lè gbà pé kán wá máa rẹ́yàn jẹ. Àfàbíkú èèyàn tí kú bá ti wù tó fẹ́ kú. Àfi wèrè tó bá fẹ́ sọnù kán má rí.
Ọba wọn bí èèyàn wa.
Olórí oṣó Timothy, olórí oṣó, olórí oṣó Timothy, olórí oṣó. Ọkọ̀ Kẹ́mi l'Amẹ́ríkà tí mo mi. Olórí oṣó Timothy, olórí Èèyàn panorama yìí ìgbó ìgbẹ́ o.
Oṣó.
Eré
Égbè.
Èèyàn sájẹ̀ panorama ń ṣe wọn. Èèyàn ti kọ́rẹ́ǹtì panorama ń ṣe wọn. Èèyàn ṣùgbọ́n ìláyà lálùmọ́lẹ̀. Kó tó wá dàlù lọ́wọ́ lọ́mọ Nàìjíríà. Èèyàn tọ́sínà panorama ń ṣe wọn. Báwo lẹ̀ bọ́ láwọn àdúgbò ọmọ kò fòṣì ọ̀kan lọ́mọ ọba báwọn wí ti. Ọ̀rọ̀ yàrá tó ń sọ ṣe nìyàn ọba bómi ọba ọ̀rẹ́ ọba. Àdìgún sáyìrì mi ọkọ bàbá mi èèyàn tẹ̀gẹ́ ó ṣe ó ṣe ń gbọ́ láwọn àdìgún ọmọ kò fòṣì ọ̀kan lọ́mọ ọba fáwọn bíi ti dìtọ̀ wí. Ọmọ yàrá tó ń sọ ṣe nìyàn ọba mọ́mí ọba. Àdìgún lólólówó kì í ṣẹgbẹ́ tálíkà. Mọ́bọ́lá ọ̀ṣà máa ń ṣe bó bá ṣe fẹ́ tó bá ń pẹ́ gòkè wọ́n máa wò wọ́n nírọ̀.
Olólówó kì í ṣẹ̀gbẹ́ tálíkà o. Ṣàyídì ṣá máa ṣe bó bá ṣe fẹ́ tọ́ bá ń pẹ́ kó kì í wọ́n máa wò wọ́n níran.
Ọmọ gàṣíà.
Ọ̀rẹ́ kábìrì ni Àdìgún Ṣàyídì ọmọ bọ́lá òyìn. Ẹ̀jẹ̀ Kábírù yàrá Àdìgún Ṣàyídì ọmọ bọ́lá ó gbọ́dọ̀ mú lọ. Èyí oṣù bá Ṣàyídì mi. Tí bá ti rí ẹni inú mi máa ń dùn yẹn tẹ́ MC Musiliu. Èyí ọmọ ṣe mi gbè èyí oṣù bá Ṣàyídì mi. Ṣàyídì lólólówó kì í ṣẹ̀gbẹ́ tálíkà o. Àdìgún ṣá máa ń ṣe bó bá ṣe fẹ́ tọ́ bá ń pẹ́ kó kì í wọ́n máa wò wọ́n nínú. Lólólówó kì í ṣẹ̀gbẹ́ tálíkà. Ṣàyídì ṣá máa ń ṣe bó bá ṣe fẹ́ tọ́ bá ń pẹ́ kó kì í wọ́n máa
wò wọ́n níran.
Èèyàn kábíyèsí rẹ̀ òdòdó lówó ìgbà yìí lọ́la ẹ̀rù ló ń so ẹ̀rù ní bomi wọn. Òdòdó lówó ìgbà yìí lọ́la ẹ̀rù ló ń so ẹ̀rù ní bomi wọn. Àdìgún Ṣàyídì ọmọgbọ́lá ọ̀ ẹ̀jẹ̀ Kábírù yàrá èèyàn kábíyèsí èèyàn tó sí Mùsùlùmí mi òdòdó lówó ìgbà yìí lọ́la ẹ̀rù ló ń so ẹ̀rù ní bomi wọn. Òdòdó lówó ìgbà yìí lọ́la ẹ̀rù ló ń so Ó ṣeun Àdìgún ọmọgbọ́lá ọ̀hún Àdìgún Àdìgún ọmọgbọ́lá ọ̀hún Àdìgún.
ẹ̀rù ní bomi wọn.
Thank you. Ó ṣeun Àdìgún èèyàn kábíyèsí ní Àdìgún mo ti rí Àdìgún gbọ́lá ọ̀hún Àdìgún.
Kò sí ẹ.
Èèyàn tẹ̀ MC Musiliu ní wọ́rí o MC Àdìgún ọmọgbọ́lá ọ̀. Èèyàn má ṣe mí pé olórogún omi ni ìmá ṣe mí pé olórogún omi ni ṣàmánu pẹ̀ gbogbo wọrí ni omi ni ìmá ṣe mí pé olórogún. MC ọ̀gẹ̀nẹ̀ rúrokò wẹ̀ ọ̀gẹ̀nẹ̀ rúrokò wẹ̀ ọ̀gẹ̀nẹ̀ rúrokò wẹ̀ ọ̀gẹ̀nẹ̀ rúrokò wẹ̀. Òbí jọ̀wọ́ o ọ̀gẹ̀nẹ̀ rúrokò wẹ̀ ọ̀gẹ̀nẹ̀ rúrokò wẹ̀ ọ̀gẹ̀nẹ̀ rúrokò wẹ̀. Òbí jọ̀wọ́ o ọ̀gẹ̀nẹ̀ rúrokò wẹ̀ ọ̀gẹ̀nẹ̀ rúrokò wẹ̀ ọ̀gẹ̀nẹ̀ rúrokò wẹ̀. Ẹ̀jẹ̀ gbọ́lá wọn Àdìgún ọmọ kò fèsì ọ̀kọ́lọ́mọ ọba fáwọn bíi ti dìtọ̀ wí. Ọmọ yàrá tó ń sọ ṣènìyàn ọba mọ́mí ọba.
Ọ̀rẹ́ ọba. Yàrá.
Ẹ̀yà tẹ̀ kábìrì rè ni ẹ̀yà kábìrì rè ti wà nígbà yìí. Kájọ́ lè pẹpẹ ká tún máa rówó náà o. Torówó ló ń jẹ́ bàbá kẹpẹ kó má lè gbà kú egú. Èèyàn tó jẹ́ bí mi táyé mi káyé èèyàn alákòó máa wò ṣàìlà èèyàn tántálá wá sí hù ọ̀gá wa èèyàn lórí kámọ̀ bàbá mọ̀dínà. Táwa ní kẹfà mọ́ eléyìí sílẹ̀ o kẹlá eléyìí lọ àwọn ẹlẹgbẹ́ tó ń sanwó sí
bí.
Ẹ̀ka bíbí ni òjòjú rí àwọn ẹdún jẹ́ bí ìgbọ̀n òjò sẹ́rí àwọn olórí ìsàkókò wọn ṣú ọ̀gàn àwọn kákáládé tún sọ pé àwọn lè yan.
Síá.
Babaláwo Kábírù yàrá
Síá bẹ́ẹ̀.
Kábírù yàrá báńkó báńkó lódìndí o ẹgbọ̀n mi ò ṣe bá. Ìgbòho sábà tí jẹ́ máa jà sọ́lá. Wọ́n bí ṣòmọ̀ máa já sọ́lá ikú bàbá rúkú. Ìgbòho sàmì máa já sọ́lá ikú bàbá rúkú. Oyè rìkìnà fàyọ́dàmọ́lá ikú bàbá rúkú. Akọni ènìyàn ní máa já sọ́lá ikú bàbá rúkú. Tó wá ti màná bí máa jà ó mà ti mọ̀ yan. Ìgbòho ṣà tó wá rí ṣètò aláàfin. Irú mọ̀lẹ̀ tó ń jáwé ya bébà fún. Ìgbòho lè gbà pé ká wá máa rẹ́yàn jẹ. Àfàbíkú èèyàn tí kú bá ti wù tó fẹ́ kú. Àfi wèrè tó bá fẹ́ sọnù kan má rí. Ìgbòho Sunday tó bá rántí ibi tí o ti wá ẹ̀sùn sẹ́yìn ẹ̀sùn sẹ́yìn ẹ̀sùn sẹ́yìn. Ìgbòho máa bọ̀ ń bí ẹ máa bọ̀ báyìí. Ẹ kúrò ńbẹ̀ ẹ kúrò ńbẹ̀.
Ẹ jẹ́ kó náwó fún. Ẹ kúrò kúrò.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, everybody, ẹ sún sẹ́yìn.
Jọ̀wọ́ gbójú sókè kó gbára yìí lẹ̀ kó máa dúpẹ́ fọlọ́run rẹ̀. Tó bá rántí ibi tí o ti wá májà, tó bá rántí bí o ṣe ń bà bọ̀, tó bá rántí ibi tí o ti wá, tó bá rántí bí o ṣe ń bà bọ̀. Jọ̀wọ́ gbójú sókè kó gbára ilẹ̀ kó máa dúpẹ́ fọlọ́run rẹ̀. Ọmọgbọ́láwọ̀ Sáyídì ló náwó ọba mọ́bìrè Àdìgún Sáyídì ni mo bí. Èèyàn tẹ̀gẹ́ mi náà ni èèyàn tẹ̀gẹ́ mi ni èèyàn mi ò ṣùpá. Ààrẹ máa wà lára o bàbá mi. Ààrẹ láàtọ́ṣà bàbá mi ò ṣùpá. Oṣù ọmọ bọ́lá àwọn Àdìgún onáwó Sunday. Ọmọ bọ́lá àwọn Àdìgún.
Wò láàrọ̀ bọ̀ síábẹ́ síábẹ́ olólo àpapọ̀.
Ó náwó gbowó igbó mi Sunday. Ọmọ bọ́lá àwọn Àdìgún. Ọmọ bọ́lá àwọn.
Àdìgún.
Ààrẹ látòṣà ó látòṣà ó ṣe.
Ọmọ ayé ni mí òdodo àpapọ̀.
Ẹni ṣèṣílẹ̀ ṣèṣílẹ̀ ń kọ́ yà pé kàlẹ́ kí kú oríire. Ṣèṣílẹ̀ ṣèṣílẹ̀ ń kọ́ yà pé kàlẹ́ kí kú oríire. Ká tún lè kọ́lé kéèyàn tún lè kọ́lé òun ajá pé yẹn kò fi gbogbo ọwọ́ jẹun. Ṣèṣílẹ̀ ṣèṣílẹ̀ ń kọ́ yà pé kàlẹ́ kí kú oríire. Ẹni bá fẹ́rẹ̀ bó ní re wọn jọ òní ọ ìbò òòṣà ló ń sílé ilé ńlá ló kọ́. Ẹni bá fẹ́rẹ̀ bó ní re wọn jọ òní ọ májàsọ́lá ló ń sílé ilé ńlá ló kọ́. Ẹni bá fẹ́rẹ̀ bó ní re wọn jọ òní ọ ìbò òòṣà ló ń sílé ilé ńlá ló kọ́. Ẹni bá fẹ́rẹ̀ bó ní re wọn jọ òní ọ májàsọ́lá ló ń sílé ilé ńlá ló kọ́. Ó dà ń bẹ̀ Sunday. Ó dà báyìí. Sunday máa bọ̀ mí. Ẹni bá fẹ́rẹ̀ bó ní re wọn jọ òní ọ ìbò òòṣà ló ń ṣí ilé ilé ńlá. Ẹni bá fẹ́rẹ̀ bó ní re wọn jọ òní ọ májàsọ́lá ló ń ṣí ilé ilé ńlá ló kọ́. Ẹni bá fẹ́rẹ̀ ìbò òòṣà ló ń ṣí. Ọlọ́ọ̀lúwa máa wọlé. Ẹni bá fẹ́rẹ̀ bó ní ire wọn jẹ́ òní ọ̀ májàsọ́lá ló ń ṣí ilé ilé ńlá ló. Akọ́múlẹ́rẹ́ lẹ́rẹ̀ máa wọlé o. Ọlá Olúwa alága. Àwa rẹ̀ ṣogo ṣogo wí custom. Èèyàn mórí ẹ̀fọ́ lọ bàbá mi wọ́n ṣeun. Akọgun lérè lérè bàbá. Akọgun àwa lónìí PDP kò lè bàjẹ́. Àwa lónìí PDP kò lè bàjẹ́ o. Oh my dear member, PDP là wá wá àmọ́ra wa. Lóníṣòmọ̀ májàsọ́lá ikú bàbá rúkú. Ìgbò òòṣà mi májàsọ́lá ikú bàbá rúkú. Tó lọ́mọ ogun tó ní sàábé ikú bàbá rúkú. Èyí rìkìnà fàyọ́dàmọ̀lá ikú bàbá rúkú. Tó bá ti máa ná bí máa jà ó máa ti mọ̀ yàn. Ìgbò òòṣà tó bá rí ṣe tú àlà fún. Irú mọ̀lẹ̀ tó ń jẹ́ wóyà pépà fún. Ìgbòho lè gbà pé kán wá máa rẹ́yàn jẹ. Àfàbíkú èèyàn tí kú bá ti wù tó fẹ́ kú. Àfi wèrè tó bá fẹ́ sọnù kán má rí.
Irúmọlẹ̀ tó ń jẹbè, irúmọlẹ̀ tó ń jẹkuru.
Lérè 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 ń náwó. Èèyàn lá olúwa ṣá márùn-ún àṣà máa ń bá títí tóṣù. Akọ́kùn lérè lérè bàbá mi. Èèyàn ń ṣoore òun máa ń pẹ́ o.
Iṣẹ́ ńlá má sùn.
Ààrẹ ṣògo máa wọlé bàbá mi, àpò ọlá bàbá mi, bàbá mi Òṣùpá.
Ó sùn para.
Èèyàn yìí sí wá tún yá méjì yìí sí wá. Ààrẹ oníbodè bàbá mi, ààrẹ oníbodè bàbá mi Òṣùpá.
Kamilu Kọ̀ǹpójè kúrú.
Ààrẹ oníbodè bàbá mi ṣògo ṣe. Ààrẹ oníbodè bàbá mi ṣògo ṣe.
Omele bàtà ń ró.
Èyí akọ́kùn bàbá mi lérè o, bàbá mi ṣògo ṣe. Bàbá mi ṣògo ṣe. Ààrẹ olúwa tó ṣògo.
Ọ̀ọ́sì ọ̀tọ̀ọ̀tọ̀ la máa lò níbí.
Èèyàn kò tí jẹ́ máa jà sọ́la.
Síyá ọ̀tọ̀ọ̀tọ̀ alẹ́ alẹ́ yàbá nìṣó.
Akọ̀gùn lérè lérè mo ṣeun. Bàbá Òṣùpá láàlú wọn lẹ̀. Kó tó wá dànù jù wọ́n lọ fún Nàìjíríà.
Sanyẹ̀rì
Èèyàn tó débi olóróró. Akọ̀gùn lérè lérè mà ló náwó bàbá o. Akọ̀gùn lérè lérè.
Síyá ọ̀tọ̀ọ̀tọ̀ Báyọ̀ Tìjání nìṣó lé.
Bàbá kò owó tí ń jẹ́ máa jà Sunday. Lérè lérè mà ló náwó. Lérè lérè mà Nọ́lá lónìí PDP kò lè bàjẹ́.
ló náwó.
Àwa lónìí PDP kò lè bàjẹ́ o. Oh my dear man, PDP là wá wá.
Ilẹ̀kùn nìṣó lé. Gbogbo Bódìjà àbókí síyá ọ̀tọ̀ọ̀tọ̀ la máa
Wọ́n ṣe kó bàjẹ́ ni kò bàjẹ́ o. Irọ́ ńlá wọ́n ṣe kó bàjẹ́ ni kò bàjẹ́ o. Irọ́ ńlá. Akọ̀kúnlọ́rẹ̀. Wọ́n ṣe kó bàjẹ́ ni kò bàjẹ́ o. Irọ́ ńlá wọ́n ṣe kó bàjẹ́ ni kò bàjẹ́ o. Irọ́ ńlá. Àwa lóde PDP kò lè bàjẹ́. Àwa lóde PDP bàbá kò lè bàjẹ́ o. Oh my dear member, PDP là wá wá. Bàbá PDP là wá wá. Àmọ́ra wá o. PDP là wá wá. Àmọ́ra wá.
Lóde wá ìdí nìṣó.
Ọ̀dẹ́kùnmi ọ̀dẹ́kùnmi ò náwó. Adéyẹmọ Adéyẹmọ ọmọ àwọn náwó. Sífẹ́sítà Òyìnlọ́lá. Òyìnlọ́lá mi ń kọ́ náà. Adéyẹmọ mi bàbá mi ò ṣùpá. Àwòyìnlọ́lá Adéyẹmọ o. Àwòyìnlọ́lá. Àwòyìnlọ́lá Adéyẹmọ o. Àwòyìnlọ́lá.
Ẹnì ṣó ní Malaysia.
Eyọ́ ta la jíká ní òṣàmánu. Àwòyìnlọ́lá. Àwòyìnlọ́lá. Èèyàn ká ní omi ọlá olúwa. Ọlá olúwa.
Lẹ́gẹ́sì ó fò lókè. Àbúrò lẹ́gẹ́sì nìṣó bẹ́ẹ̀.
Èèyàn kọ́kún bàbá mi lérè òun. Ọlá o. Èyí oṣù pa sí dọ́mùsà yòó. Ọlá o.
Olúwa.
Àṣejèrè ń ọlá olúwa. Ọlá olúwa. Èèyàn kò ó ti ń jẹ́ májà Sunday òun. Ọlá o. Ọlá olúwa Gani ó ṣe.
Ó náwó.
Ọlá olúwa Gani ó ṣe.
Mo lẹ́nu bàjẹ́. Libra ee. Mo lẹ́nu
Èèyàn ti ṣògo custom officer. Ọlá olúwa Gani ó ṣe.
Ó náwó.
Ọlá olúwa. Bàbá ṣẹ́ríwò yànnà ìwọ ìyálẹ̀ ta owó lóko lóko mọ̀ bọ́ lóko lóko àìrè mọ́ bá mọ̀ bá bọ́ lóko lóko.
Ibi tí bá lùlù mi dé, máa wá ròyìn fún yín. Báwo èèyàn.
Ìyẹn lè rọ mọ́ àwọn àdàmọ̀ sẹ́yìn tó bá ń dára fún àṣẹlẹ̀ ayé lè.
Mi ò mọ fáyé lè tó yẹ. Fàdágẹ́rì èèyàn ní ẹ́, èèyàn kòkòrò ti pẹ́.
Ó ṣeun èrè ní ọlá olúwa èrè àṣejèrè èrè ní ọlá olúwa èrè ní. Àṣejèrè ní Ọlá Olúwa ṣèjèrè ní, àṣejèrè ní, ọlá Olúwa èrè ní.
Fẹ́mi Màlẹ́rè yan.
Bàbá àwa lára àwa àjèrò, àwa lára àwa ààrẹ kò ní torí rẹ̀ bàjẹ́ o, àwa ògbóni ló ṣe. Àwa lára àwa àjèrò, àwa lára àwa àjèrò kò ní torí ẹ̀ bàjẹ́ o, àwa ògbóni ló ṣe. Olúwayẹmí ààrẹ ògbóni.
Sàǹgbà.
Adé tó ṣe ọlá àkísàn bàbá mi ò ṣùpá.
Àtíkù àlàyé.
Ọlá àkísàn bàbá mi ò náwó.
Èèyàn kòkòrò ti wá.
Èèyàn tó tún kọ́kọ́ mi ti yá ká wọ́n ni.
Lókòso.
Ọlá àkísàn bàbá mi ò ṣùpá. Àwa lára ọlá àkísàn àwa àjèrò àwa lára àwa ọlá àkísàn kò ní torí rẹ̀ bàjẹ́ o, àwa ògbóni ló ṣe. Àwa lára àwa àjèrò àwa lára àwa àjèrò kò ní torí rẹ̀ bàjẹ́ o. Òkìkí aláwọ̀ gbogbo ọmọ láàánú pọ̀ ọ̀rọ̀ yẹ mi àbá mi kàrà mọ́ ọ̀hún ẹ̀dán. Òkìkí aláwọ̀ ilé ìyá mi adúlójú adúlẹ́nu àbàgbọ̀nsalẹ̀ wórómù wórómù. Òkìkí ọlá kan má sọ̀kò làṣà. Ẹyẹ ìyá mi ni o. Òkìkí o. Ẹyẹ ìyá mi ni o. Dájúmọ̀ ẹyẹ ìyá mi ni. Ẹ má sọ̀kò làṣà. Ààrẹ ògbóni Ọ̀ṣun àwọn ààrẹ ògbóni Ìbàdàn. Bàbá o. Ẹyẹ ìyá mi ni o. Ẹyẹ ayé ògbóni Ìbàdàn bàbá tọ̀nà rere já. Ìbúrẹ́ mọ̀mọ́dé. Àwọ̀ olùgbàbẹ̀. Àwọ̀ olùgbàbẹ̀. Bàbá báwo bàbá wà wá sí pẹ́bẹ̀. Ẹ má sọ̀kò làṣà. Ẹyẹ ìyá mi ni o. Ẹyẹ ìyá mi ni o. Ẹyẹ fẹ́lẹ́ tá a fi kì í máa wọlé o. Fẹ́lẹ́ tá a fi kì í àkàngbé. Èèyàn má jà sọ́la àkàngbé. Fẹ́lẹ́ tá a fi kì í máa lọ lójú ẹ̀dá ìlọ. Àkàngbé ìbà fábọ́ lọ́hùn pẹ̀lú ènìyàn. Gbogbo ayé ló mọ̀ pọ́wọ́ bá ti gbà fún fẹ́lẹ́.
Ilẹ̀kùn má nìṣó, kòkòrò jóbijóbi, gbogbo gbági má nìṣó.
Àrògbó ni àgbàndókèrè nílé ní Òṣùgbó mọ́ra wọn. Àgbàndókèrè nílé ní Òṣùgbó mọ́ra wọn.
Èyí gàmgàm gbogbo bóde
Yeye èmi mọ̀ ẹ́ ìwọ mọ̀ mi gbogbo Òṣùgbó mọ́ra wọn. Àgbàndókèrè nílé ní Òṣùgbó mọ́ra wọn. Ẹ̀yin mọ̀ mi èmi mọ̀ ìwọ gbogbo Òṣùgbó mọ́ra wọn. Àgbàndókèrè nílé ní.
Òṣùgbó mọ́ra wọn.
Ààrẹ ń gorí mi máa jẹ ìṣèjìlá ìjìlá ò wá wáyé.
Kò lè mú mi ní kótó kó rọgbọ.
Orí mi máa jẹ ìṣèjìlá ìjìlá ò wá wáyé. Ìjì màmá rẹ̀ ọlọ́pọ́n ìjìlá ò Fẹ́lẹ́ tàbí Ọlọ́run lójú ẹ̀dá ìlọ.
Wá wáyé.
Àkàngbé ìbà fábọ́ lọ́hùn pẹ̀lẹ́ nìyẹn. Gbogbo ayé ló mọ̀ pọ́lọ́ bá ti gbà fún fẹ́lẹ́.
Ókè. Ilẹ̀kùn ló yẹ ẹran, kò lè ti pa.
Fẹ́lẹ́ tàbí Ọlọ́run lójú ẹ̀dá ìlọ. Ààrẹ national lọ́yọ̀ State kò ṣe bínú. Àkàngbé ìbà fábọ́ lọ́hùn pẹ̀lẹ́ nìyẹn. Gbogbo ayé ló mọ̀ pọ́lọ́ bá ti gbà fún fẹ́lẹ́.
Wọ́n yẹ ẹran. Ilẹ̀kùn kò lè rọgbọ.
Fẹ́lẹ́ ló lórí ló ń bá ní ṣe ìbáṣepẹ́ ní ọ̀hún àtirújú ti pẹ́. Orí ló ń bá ní ṣe ìbáṣepẹ́ ní ọ̀hún àtirújú ti pẹ́. Fẹ́lẹ́ o kò sábà ní ṣe àyè tó lè ṣe bí orí. Orí ló ń bá ní ṣe ìbáṣepẹ́ ní ọ̀hún àtirújú ti pẹ́ o. Orí ló ń bá ní ṣe ìbáṣepẹ́ ní ọ̀hún àtirújú ti pẹ́. Fẹ́lẹ́ tàbí mi yamanu national union mi gbogbo wọn Ọ̀yọ́ State. Fẹ́lẹ́ tàbí Ọlọ́run lójú ẹ̀dá ìlọ. Àkàngbé ìbàmọ́
Ọlọ́run pẹ̀lẹ́ nìyẹn.
gbogbo ayé ló mọ̀ pọ́lọ́ bá ti gbà fún fẹ́lẹ́.
Fẹ́lẹ́ náà fi rí ọlọ́run lójú ẹ̀dá ìlọ. Ààrẹ national Ọ̀yọ́ State kò ṣe bínú. Àkànpé ìbà fọwọ́ láwọn pẹ̀lẹ́ nìyẹn. Gbogbo ayé ló gbà pọ́lọ́mbà ti gbà fún.
Fẹ́lẹ́.
Èèyàn Musa kàlà màlúù bankudi. Èèyàn Musa kàlà màlúù bankudi.
Gbàgbé òṣìṣẹ́ mo jọmọ kógò.
Àlùbànkudi àwo nọ́mbà 1 Taofiki. Èyí oṣù pàṣẹ dọ́mísà ìjọ Musa kàlà màlúù bankudi. Musa kàlà màlúù bankudi. Fẹ́lẹ́ Taofiki ọlọ́run lójú ẹ̀dá ìlọ. National Ọ̀yọ́ State kò ṣe bínú. Àkàngbé ìgbà bàbá láwọn pẹ̀lú ènìyàn.
Gbogbo ayé ló mọ̀ pọ̀pọ̀ láti gbà fún fẹ́lẹ́. Gbàgbé òṣìṣẹ́ mo jọmọ Ghana. Paparazzi àròmọ yín pọ̀.
Tó bá rántí bí o ṣe ń bà bọ̀. Tó bá rántí ibi tí o ti wá. Tó bá rántí bí o ṣe ń bà bọ̀. Jọ̀wọ́ gbójú sókè kó gbára ilẹ̀. Kò yá dúpẹ́ fọlọ́run rẹ̀. Tó bá rántí ibi tí o ti wá súlẹ̀. Tó bá rántí ibi. Tó bá rántí ibi tí o ti wá. Tó bá rántí bí o ṣe ń bà bọ̀. Jọ̀wọ́ gbójú sókè kó gbára ilẹ̀. Kó máa dúpẹ́ fọlọ́run rẹ̀. Ẹni ṣèṣílẹ̀ ṣèṣílẹ̀ ń wọ́n yẹ pé kàlẹ́ kí kú oríire. Ṣèṣílẹ̀ ṣèṣílẹ̀ ń wọ́n yẹ pé kàlẹ́ kí kú oríire. Ice. Ká tó lè kọ́lé, kéèyàn tó lè kọ́lé òun ajá pé yẹ òfin gbogbo ọwọ́ jẹun. Ṣèṣílẹ̀ ṣèṣílẹ̀ ń wọ́n yẹ pé kàlẹ́ kí kú oríire. Sunday kéèyàn tó lè kọ́lé, kéèyàn tó lè kọ́lé òun ajá pé yẹ òfin gbogbo ọwọ́ jẹun. Ṣèṣílẹ̀ ṣèṣílẹ̀ ń wọ́n yẹ pé kàlẹ́ kí kú oríire. Gòdògòdò ẹ̀gbọ́n mi Ismaila o, ẹ má ṣe bínú. Ìgbò ìyá tí yẹn máa ń jà ló fẹ́ jó ariwo kọ́ mi ò fariwo. Gbogbo ẹrù kẹrù ní bọ́dà tó bọ́dà o. Tó bá máa wá bọ́dà kan wọlé. Àrídẹ́ǹdè Ibrahim Èbúté òun. Ọkọ̀ lára àwọn Súlẹ̀ Islam Motors. Èèyàn yìí sí kọ́bọ̀kọ̀ àwòyọ̀mí tó ń kóṣẹ́. Èèyàn bàbá àgbà fẹ́ everybody ṣòkò ń pa ọ́. Àwọn ọ̀nà mojú wo ní ibodè.
Àgàràwú filẹ̀. Àgàràwú tó ta mọ́tò.
Èèyàn Sunday sọ̀nà Ìbàdàn.
Alàgbè Mọ́fì.
Bàbá Jùmọ̀kẹ́ sọ̀nà Ìbàdàn.
Pamlo.
Ibrahim Ibrahim Dende. Rọ̀fíyàtù Rọ̀fíyàtù màmá mi. Rọ̀fíyàtù àyà òtún kókó.
Rẹ́gà.
Màmá Zainabu Rọ̀fíyàtù Rọ̀fíyà. Olójú àrèrè Rọ̀fíyà. Rọ̀fíyàtù àyà òtún kókó. Rọ̀fíyàtù àyà òtún kókó.
Wọ́n làwọn olójú ń bẹ́ ń lé àwa kò ranjú mọ́ wa ń kíta.
Ìsìnkóbókò wá ìsìnkóbókò ń náwó. Èèyàn Ìbàdàn Sunday kóbókò wá ìsìnkóbókò òṣèlú.
Nkíta kò sí jẹjẹ.
Èèyàn Súlẹ̀ mánà Súlẹ̀ sáàmì ìsìnkóbókò ń náwó.
Kíláàrí ti àbókí ni.
Èèyàn ti Ibrahim mi ń dẹ́ndé ìsìnkóbókò òṣèlú.
Bẹ́smán
Èèyàn làpẹ̀ mọ́rùbù wá ìsìnkóbókò ń náwó. Àwọn tàgàrà wù kóbókò Ṣeun.
Jẹun kọ́ mi.
Isi kòbókò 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 isi kòbókò kòbókò kòbókò. Èèyàn Ibrahim o, isi kòbókò àkòbókò isi kòbókò kòbókò kòbókò. Gbogbo ẹrù kẹrù ní, gbogbo ẹrù kẹrù ní bọ́dà tó bọ́dà o, tó bá máa má bọ́dà kan wọlé. Ẹ̀rí dẹ́ndé Ibrahim Èbúté. Ọkọ̀ tí lára àwọn Súlẹ̀ Islam. Èèyàn yìí sí kòbókò àwòyọ̀mí tó kóṣẹ́. Èèyàn bàbá àgbà fẹ́ everybody. Rọ̀fí mò ń bọ̀. Àwọn ọmọ ojú wo ní ibodè.